And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
قل إن الموت الذي تفرون منه. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة.
Àwọn adarí sọ̀rọ̀ gbangba tó sì mọ́ kọ̀kọ̀.
فينبئكم بما كنتم تعملون.
Ọlọ́run ní gbogbo tí ẹ bá ṣe láàfin lérò rẹ̀ lápapọ̀.
وما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين. وما بكت عليهم السماء والأرض.
Ọlọ́run ní bí èèyàn ṣe tó ìgbà tó bá fẹ́ papòdà tàbí ṣùgbọ́n ò sí bẹ́ẹ̀ bó bá díẹ̀ sí kúrò náà ṣe kú.
وما بكت عليهم السماء والأرض.
Bí kòkòrò ṣe kú ló ṣe kú.
وما بكت عليهم السماء والأرض.
Sọ́mà ò ní torí ẹ̀ máa sunkún yín pé ní à lágbájá lọ ó ṣe tó.
وما بكت عليهم السماء والأرض.
Bákan náà ilẹ̀ ò ní máa ya nítorí pé lágbájá kò láyé.
وما بكت عليهم السماء والأرض.
Ọlọ́run tó bá ti wá tó àsìkò tàbí ṣùgbọ́n ò sí bẹ́ẹ̀.
وما بكت عليهم السماء والأرض وما كانوا منظرين.
Ọlọ́run ní àní lọ́wọ́ lára.
الله.
Ayáṣẹ́ àná
مرحبا على يا بدر للعرج أهلا ومرحبا. أهلا وسهلا ومرحبا يا بدر للعرج أهلا ومرحبا. يا شيخنا أهلا وسهلا ومرحبا. يا بدر للعرج أهلا ومرحبا. أهلا وسهلا ومرحبا.
A kí ọlọ́lá wa.
A kí àwọn fáwọn tí wọ́n wọlé.
Àwọn ẹni pàtàkì, àwọn ẹni tí Ọlọ́run ṣàlẹ́sà, àwọn ẹni tí Ọlọ́run ṣe àgbéga fún, tó já sí pé gbogbo àgbéga tó Ọlọ́run wá sí fún wọn, wọ́n fi rẹ ara wọn lẹ̀ wájú Ọlọ́run ni.
Allah.
Àmọ́ kí yín.
Wa sahlan wa marhaba. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي. آمين يا الله. آمين. إلا بالله العلي العظيم. آمين. يا أيتها النفس المطمئنة
Gbogbo ìgbésí ayé rẹ tó fi ṣe Ọlọ́run.
ارجعي.
Ẹ̀yin lágbà.
آمين.
Ẹ ní kánjú lọ bá bàbá yín.
آمين.
Ẹ má sọ pé bàbá ti lọ o.
Allah.
Ẹ ní ìdí mọ̀lẹ́bí mọ́.
Allah.
Ẹ má sọ pé ẹ ní ìdí ìlú mọ́.
Allah.
Àtẹ̀tọ́ lọ́kọ̀ lu àtẹ̀tọ́ lọ́kọ̀ lu. Ẹ má gbàgbé ìlú ẹlẹ́yìn jàre o.
Allah.
Ẹ má sì gbàgbé agboolé bàbá yín.
Allah.
Ẹ má sì gbàgbé mọ̀lẹ́bí yín. Ó dọ̀wọ́ yín o. Gbogbo tọ́lọ̀ bá ti fún yín lóore. Ẹ fi rántí ilé, ẹ fi rántí ìlú bàbá yín. Ọlọ́run dá ẹ lọ́lá, yóò pẹ̀lú yín, yóò yọ́nú sí yín.
Àmín.
Ẹ ní kánjú kú. La hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Ẹ bá sì lọ́kọ́ jákòó.
Wọ́n tọrọ bàbá àwọn ọ̀tẹ́ ẹ bá dépò pé ẹ bá kéwú dépò pé àwọn tẹ́ ẹ jọ jẹ́ akẹgbẹ́ wọ́n ń pè.
Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, ẹ bá gbé la ilaha illallah.
La ilaha illallah.
Àwọn tí wọ́n jókòó yìí, wọ́n bá pe la ilaha níta, kì í ṣe sàkámàjẹ, wọ́n sì ń pè nù lẹ́nu.
Allah.
Ọ̀tọ̀ ní tẹ́lómi ń pè níta, ọ̀tọ̀ ní tí ń pè nù lé. Wọ́n bá wé láwà ní wọ́n fi ṣeré ní tí wọ́n ń wé nù lé náà nù. Ẹlòmíì ó bá wé láwà níta, ó ní tí ń wé lóru. Àwọn tó jókòó yóò rí bẹ́ẹ̀. Àwọn báwọn ẹni Ọlọ́run mú wọ́n bá wọn múlẹ̀, wọ́n sì dalẹ̀ wọn. Ọba tó gbé Yáyá Sàlátì yóò pè yín.
Amina.
Láti ẹ̀ má ṣe mistake àdúrà káyọ̀sẹ̀ mọ́ ni yóò pè yín, ó ti pè yín. Ọba tó pé bàbá Yáyá Sàlátì àtàkọ̀bùrì yìí, bàbá wọn tẹ́ kò ní fi yín lẹ̀.
Àmín.
Gbogbo àwọn tó wá ń wò pé ọlá yìí àwa kò ké pọ̀ tó, yóò tún pọ̀ jù báyìí lọ.
Àmín.
Yóò tún pọ̀ jù kíkí yín jù báyìí lọ. Bí a bá fi wákàtí kan kí yín níwájú Ọlọ́run, kò rí yín kí, torí tí ń bẹ lára yín ju táwọn yìí lọ. Tá bá pe orúkọ yín, ó yẹ ká máa pe Allahu a'lamu bí muradihi bidhalika. Ọlọ́run nìkan ló dá yín mọ̀, Ọlọ́run nìkan ló mọ̀ yín, Ọlọ́run ló mọ̀ bẹ́ẹ̀ ṣe tó. Àmọ́ gẹ́gẹ́ bí àkókò, bàbá ọ̀tẹ́, bàbá lílá fini, bàbá lílá fini, ká ṣe díẹ̀díẹ̀. Bàbá ọ̀tẹ́ kò ní bàjẹ́. Ọlá amínà.
Àmín.
Nígbà tí bàbá ọ̀tẹ́ ń wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.